We're trying to give hope, and to start akara business doesn't take a lot of money. To start roasting corn, or somebody even said about grant, you see, they are saying that kuli kuli doesn't take much. We didn't give them a loan. We gave it to them as a grant. So we've encouraged Nigerians as best as we could. What is within our hands, I have given, and I keep giving. And those are the things we've done. I remember giving for TB when I heard there's so much TB cases. I gave 2 billion. To breast cancer, I gave a billion. To food malnutrition, I gave half a billion. So those are the things we've been doing and making sure we can make sure that whatever this government is trying to do, that it will see the light of the day. So in Agric we've done, in social investment we have, in education we've given a little bit of scholarship, ICT training, and with NITDA. So, and all those are things, and we are still open, still want to do more. The narrative has really changed, has changed to challenge the average man, whereas the average man is supposed to have hope. So I like the idea that Mr. President said this is the renewed hope agenda. We have to renew our hope. And that's how we renew our hope. And that's what I have to tell Nigerians.
Thank you very
They don't give up. Just keep. We are a very proud nation.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Orú mú mo ṣe wọ nǹkan yìí o. Ẹ̀ màámi, àwọn Nigerians ò ṣe é pọ́n lé. Ẹ̀ yìí tẹ́ ẹ sọ fún wọn, wọn ò ní mọ̀ pé oore lẹ ṣe fáwọn, àti pé level tẹ́ ẹ gbé wọn sí yẹn ti high jù. Àkàrà àti kúlíkúlí, level yẹn high. Ibi tó yẹ kẹ́ ti bẹ̀rẹ̀ bóyá bíi kókóró, èékánná gowon, balewa, gúdígudì, coconut tó máa ń fi kínní tó máa onídàwòrò àti coconut onílílọ́pọ̀ bíi Burundi. Irú àwọn level tó yẹ kẹ́ gbé wọn sí nìyẹn. Ẹ lọ bẹ̀rẹ̀ látòrí àkàrà. Àkàrà ti high jù, àkàrà àti kúlíkúlí ó ti high jù. Bó lẹ fi kọ́kọ́rọ́ sí? Ibo lẹ fi sí sisi èékánná gowon sí? Gúdígudì Burundi, níbo lẹ fi sí? Níbo lẹ fi kíní wo náà tẹ̀ tó máa balẹ̀wà, àwọn onírírọ̀ àti onídìí, níbo lẹ fi sí? Irú àwọn àkàrà yẹn, àwọn level wọn ò tí ì tó yẹn, level wọn ò tí ì tó bí àkàrà àti kúlíkúlí. Àwọn high grade, high level nìyẹn. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ látòrí kókóró, kó bẹ̀rẹ̀ látòrí figiyọ̀gbẹ́. Àwọn meat pie kan wà tó máa ń pè ní figiyọ̀gbẹ́. Kó bẹ̀rẹ̀ látòrí ibẹ̀, kó bẹ̀rẹ̀ látòrí irú àwọn nǹkan kéékèèké báyẹn, àwọn kíni bíi èékánná gowon, irú àwọn sweet ẹ gúdígudì. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀. Ṣe rí àkàrà yẹn, àwọn ní high grade, wọ́n máa sọ̀rọ̀ onímọ̀ pé oore lẹ̀ ń ṣe fáwọn, oore lẹ̀ ń ṣe fún wọn. Ẹ̀ bá mọ̀ tó pọ́n lébẹ̀ yẹn, àkàrà ti high jù, kúlíkúlí ti high jù. Àwọn àgbàdo ẹ̀gbẹ́ títì, àwọn bíi bọ̀ọ̀lì, ẹ fi yẹn ẹ wá ní àkàrà lọ́hùn lọ́hùn. Àwọn bíi àwọn àkàrà puff-puff yẹn, another grade nìyẹn. Bọ̀ọ̀lì náà tiẹ̀ tún high díẹ̀, bí àgbàdo nínú òjò tó ń tà lẹ́gbẹ̀ẹ́ oko, àwọn àgbàdo sísun tó máa fi pot àtẹ́dú tó máa kó sí. Irú àwọn ibi tó yẹ kẹ́ ẹ advice wọn sí nìyẹn. Àkàrà nǹkan kan yẹn, ó ti grade yẹn ti high jù, màámi, grade yẹn ti high jù. Wọn ọ̀dẹ̀ nímọ̀ pòrè lẹ̀ ń ṣàwọn báyìí, wọn nímọ̀. Àbí kẹ́ kú lẹ àwọn ọkùnrin wọn yẹn kọ́ lọ kọ́ṣẹ́ lọ́wọ́ àwọn àlìmọ́ńjìrì nílẹ̀ Haúsá, kọ́ máa ṣe kíní ṣú China wọn yẹn, kọ́ máa kúkúrú pápá, kúkúrú pápá, kúkúrú pápá. Kọ́ bẹ̀rẹ̀ ní kẹ́ sọ fún wọn, wọ́n wá gba kẹ́ fún wọn ní empowerment. Obiama èjìká ní ṣọ́ọ̀ kan gbé síbí. Ẹ rán wọn padà sóko pààrọ̀, kí nǹkan kó gbogbo àwọn aṣọ wọn tó wà nulẹ̀, kán lọ máa ṣe àpò táwọn Fúlàní máa ń gbé káàkiri lọ́jọ́ iwájú. Kán padà sóko pààrọ̀, kán padà sóró oko púpọ̀. Ẹ bàgbọ́ púpọ̀ ẹ àrà rà àrà, kán padà sóko samco. Àwọn àkàrà àti kúlíkúlí yẹn ó ti pọ̀ jù fún wọn, wọn ò ní mọ́ lóore. Ẹ jẹ́ kán padà sóko púpọ̀ ẹ, kán padà sóko pààrọ̀, kán padà sóko samco, kán máa dín gúgúrú, àwọn oko ẹ̀pà àti gúrú tàǹfìrín. Irú àwọn nǹkan tó fit wọn kọ́kọ́ fi start nìyẹn. Irú àkàrà àti kúlíkúlí yẹn ó ti great jù. Wọn ní mọ̀ pé oore lẹ̀ ń ṣe fáwọn. Tàǹfìrín mo lẹ́ fi tàǹfìrín sí.
Àwọn tanfiri dọ́ńkwà, wọ́n padà sóko dọ́ńkwà, kọ́ padà sóko gúgúrú, kọ́ padà sóko sáńkò, oko púpú ẹ kọ́ padà sí oko igi abó ó sílẹ̀ belúbelú, oko mọ́ínmọ́ín nìyẹn. Mọ́ínmọ́ín yẹn tó máa ń tà lẹ́gbẹ̀ẹ́ títì, kò ní sẹ́ja, kò ní sí nǹkan kan. Bá àkàrà, grade yẹn high díẹ̀. Kúlíkúlí, wọ́n ti ń pack kúlíkúlí lọ sílùú òyìnbó sí i. Grade tẹ fún wọn sí yẹn ó high, wọn ò ní lè bẹ̀rẹ̀, wọn ò gbúdọ̀ bẹ̀rẹ̀ ńbẹ̀ yẹn. Kókóró ni figi yọ̀gbẹ́, kókóró, púpú ẹ, gúdígudì ẹ, kí tí ni àwọn nǹkan tó máa ń tà yẹn, ibi tó ti yẹ kán ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ má gbé grade yẹn síbi alákàrà àti kúlíkúlí mà. Grade yẹn ti high jù fún wọn. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ lórí kókóró, kókóró àti gúdígudì àti ìkànnà gowon. Ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ lórí yẹn. Wọ́n bá bẹ̀rẹ̀ lórí yẹn, wọ́n lè wá graduate lórí puff-puff, orí àkàrà, orí dùndún ní bus stop. Wọ́n lè graduate orí iṣu kókò. Àwọn lè graduate orí yẹn, orí ọ̀dùnkún díndín, orí ẹja díndín bíi ẹja Titus díndín. Wọ́n lè bẹ̀rẹ̀ bọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí kókóró, gùrúndì, kọ́nà gowon, pópó ẹ, figiyọ̀gbẹ́, irú àwọn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó tọ́ sí wọn nìyẹn. Ẹ ṣeun mà, mo dúpẹ́, ẹ ṣeun. Nǹkan tó tọ́ sí wọn nìyẹn. Nǹkan tó tọ́ sí wọn nìyẹn. Ṣáà ti ń gba 15 kínní. Nǹkan tó tọ́ sí wọn nìyẹn. Ṣé mà, àgbà yín á dalẹ̀, àgbà yín á dalẹ̀ o, àgbà yín á dalẹ̀ o. Ọlọ́run á jẹ́ kó Ọlọ́run ire ire lẹ́rù wọn, ire lẹ́rù kan wọ́n. Ọlọ́run á jẹ́ ó parí, Ọlọ́run á bá wọn kàn kárí. Bẹ́ẹ̀ ṣe ro rere sí wọn, Ọlọ́run á jẹ́ kí rere náà kó jẹ́ tiyín náà. Ẹ ṣé mà, ká ẹ yáṣẹ́ o.